To free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa, rejoice. South Africa, East Africa,
To free his people.
South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa, rejoice.
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
We are, yes, we are.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí àwọn ìrògbòdìyàn tó ń lọ lórí àwọn media platform wa. Màá fi Olúwa Ọlọ́run, àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, máa fi ṣaṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe. Ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmáìkì mímọ́ jùlọ Ọlọ́run. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gbà yín wa. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fi kò fèrè. Olúwa, yẹ ètò náà sí mímọ́. Gbogbo àní ọmọ Yorùbá nílé lóko nínú àjò, yà wọ́n sí mímọ́.
Ẹ̀mí rẹ tí ń tọ́ni sọ́nà mímọ́, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà, gbé wọ ẹnì kọ̀ọ̀kan Olúwa mi, gbé wọ gbogbo ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé. Ọlọ́run mi, ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa nílé lóko nínú àjò, gbogbo ọmọ Yorùbá. Ètò yìí ó máa dúró lórí ìrògbòdìyàn tó ń lọ lórí media platform nípa ohun gbogbo tó ń ṣẹlẹ̀ nípa bàbá wa, màmá wa Onítìrí. Ó ṣe pàtàkì láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé yára láti gbọ́, lọ́ra láti fèsì. Yára láti gbọ́, lọ́ra láti fèsì. Èèyàn kan béèrè pé látìgbà tá a ti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè Yorùbá yìí, nígbà tí màmá wa Onítìrí tó wọlé, ṣé ohun gbogbo rí bó ṣe rí tẹ́lẹ̀? Mo fẹ́ fi nǹkan kan yé àwọn tó sọ ọ̀rọ̀ yìí jáde ní pé tí àwọn media platform kan bá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa màmá Onítìrí, àbí bàbá ni, àbí kò ṣe màmá Onítìrí ni, gbogbo kinní yóò ní ṣẹlẹ̀, nítorí pé ìyá Onítìrí wà bó ṣe wà, bàbá wa Professor Banji Akíntóyè wọ́n wà bó ṣe wà, Sunday Adéyẹmọ, bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho ó wà bó ṣe wà. Wọn bẹ́ẹ̀ nìkan kan jà, wọ́n jáde sí media platform kan pé mo ń báyàn kan jà o, èèyàn kan ọ̀tá mi ni o, èèyàn kan ò ṣe dáadáa o. Ṣùgbọ́n àwọn media platform wo tó jáde nísìn tó bẹ̀rẹ̀ sọ pé ìyá wa o, àríkò ṣe nǹkan kan tí ò dá o, bàbá wa o, àríkò wọn ṣe nǹkan tí ò dá o, Chief Sunday Adéyẹmọ wo, àrí pé wọ́n ṣe nǹkan tí ò dá o. Àwọn tó sọ gbogbo kíní jáde ló gbé wàhálà jáde, nítorí pé tí ìyá wa màmá wọn Onítìrí tó bá wà bó ṣe wà, kò sọ̀rọ̀ jáde, kò bẹ́ẹ̀ nìkan kan jà, tí àwọn media platform náà ò bá jáde tí wọ́n wà bọ́n ṣe wà, ṣe é pé kò sí wàhálà. Ẹ jẹ́ ká wá wá ìdáhùn sí ìbéèrè pé ṣé nǹkan rí bó ṣe yẹ, bó ṣe ṣé nǹkan rí bó ṣe rí tẹ́lẹ̀ nígbà tí màmá wa Onítìrí wọlé? Ta ló fà á? Ìyá wa Onítìrí jókòó jẹ́jẹ́, àwọn media platform kan jáde, wọ́n bẹ̀rẹ̀ sí criticize. Ó yá, ẹ jẹ́ ká dáhùn fúnra wa. Nínú èèyàn méjì, nínú àwọn méjì, ta ló fa wàhálà? Ṣé ẹni tó jókòó tí yóò sọ̀rọ̀ ni, àbá ẹni tó dìde tó bẹ̀rẹ̀ sí pariwo ẹni yóò ṣe dáadáa o, ẹ̀hún kìíní kan o? Èwo ló èwo àwọn wo ló dá wa, àwọn wo ló dá wàhálà yẹn sílẹ̀ nísìnyí? Ẹni tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ń sọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde ló dá wàhálà yẹn sílẹ̀, nítorí pé media platform, nǹkan tó wà fún, ẹ máa gbọ́ nǹkan tó ń pè media. Nínú mediate oní media ti jáde. Mediate, kí tó wọ́n pè yàn mediate, ẹni tó mediate jẹ́ èèyàn tó ń pè ní bíi peacekeeper. Ó mediate tó tí ẹni bá rí pé problem fẹ́ ó fẹ́ ṣẹlẹ̀, òun ló máa mediate, ó máa wá bó ṣe máa pa problem yẹn tó yẹ pé kò ní ẹ̀hún, kò ní sọ̀rọ̀ pé eléyìí, kò ní sọ̀rọ̀ pa yẹn, ó máa wá bó ṣe máa keep peace. Ṣùgbọ́n gbà tí àwọn media platform tó bá parapọ̀, tó bẹ̀rẹ̀ sí ní criticize nípa ọmọ Yorùbá, kì í ẹ jẹ́ ká tiẹ̀ ẹ ká kọ́ mú ìyá Onítìrí, màmá wa Onítìrí kúrò náà. Ẹni ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ fún ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá, any media platform tó bá jáde tó bá sọ̀rọ̀ burúkú kékeré pa ẹ̀, media platform yẹn ó ti dẹ́ṣẹ̀ automatically. Ó yẹ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ sanction ẹ̀, ó yẹ kí wọ́n Ó yẹ kí wọ́n cancel media platform yẹn, number one. Ṣẹ́ẹ̀rí kó jẹ́ pé nǹkan kékeré lèyàn contribute sí struggle orílẹ̀-èdè Yorùbá tí ẹni àdẹ̀gbọ́ pé ó gbébọn ẹ̀hún, ó bẹ̀rẹ̀ sí ní àtàkà ọmọ Yorùbá, ó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan burúkú sí àwọn ọmọ Yorùbá tí ẹ̀ gbọ́ lẹ́nu ẹnì kankan ẹnì kankan. Any media platform tó bá sọ̀rọ̀ burúkú pa ọmọ Yorùbá yẹn, ó ti commit ẹ̀ṣẹ̀. Media platform kì í ṣe Yorùbá government. Yorùbá government yàtọ̀ sí media platform. Ṣùgbọ́n nǹkan tí ò yẹ ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn pé àwọn èèyàn sọ media platform di government. Wọ́n sọ di government débi pé àwọn lè parapọ̀, káwọn jókòó, káwọn sọ̀rọ̀, káwọn debate lórí pa ọmọ Yorùbá wípé ọmọ Yorùbá yìí ó ṣẹ̀ṣẹ̀ gbé, ó ṣẹ̀ṣẹ̀ gbé. Ta ló ṣe yín ní adájọ́ nílẹ̀ Yorùbá? Ẹ̀ ta ni wá láti jọ́ọ̀jì ọmọnìkejì wa tó ń contribute? Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn ẹ̀ ń criticize màmá Onítìrí. Màmá yìí ò sọ̀rọ̀ pa yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ rí màmá yìí sójú rí. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ plan tí obìnrin tí màmá wa yìí ní lábẹ́ fún Yorùbá nation. Even gan ẹ mọ̀ ẹ mọ̀, kò sí nǹkan tó kàn yín pa nǹkan tó ń ṣe. Ṣé ìyá yìí wá sọ́dọ̀ yín, ó béèrè pé báwo ni ọkọ ẹ ṣe ń jẹ, báwo ló ṣe ń mu? Ìwọ, báwo ni ìyàwó ẹ ṣe ń jẹ, báwo ni ìyàwó ẹ ṣe ń mu? Ìwọ, ìgbésẹ̀ wo ló ń gbé nípa orílẹ̀-èdè Yorùbá? Ìwọ, kí ló ń ṣe nípa orílẹ̀-èdè Yorùbá? Ní ìsìn, ẹ̀tọ́ wo ni àwọn tó wá ń criticize àwọn tó ń contribute sí ìlọsíwájú Yorùbá, ẹ̀tọ́ wo ni wọ́n ní láti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe fún orílẹ̀-èdè Yorùbá, kí ló fẹ́ contribute, oúnjẹ wo ló ń jẹ, aṣọ wo ló ń wọ̀, irú ìgbésí ayé wo ló ń gbé? Àwọn tó bá ti ṣe yẹn lẹ̀ tó àwọn media platform abẹ́nikẹ́ni ọmọ Yorùbá tó bá ti ṣe, ó ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, kì í ṣe sọ́lọ̀ nìkan, ó ti dẹ́ṣẹ̀ sí èèyàn. Nígbà tí Ọlọ́run pe màmá wo Onítìrí wọlé, àwọn ọmọ Yorùbá à ń wá bá a ṣe máa sign petition 10,000 people, petition 10,000 people lásán à ń wá, no strategy, nothing. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́ ìyanu, èèyàn náà lọ́lọ́run máa ń pè ránṣẹ́. Tí Ọlọ́run bá dẹ̀ pè yàn ránṣẹ́, Ọlọ́run máa ń pe àwọn ẹ̀mí àti ogun ọ̀run tó máa bá ẹni ẹ ṣiṣẹ́, ó máa ń pè ránṣẹ́ tẹ̀lé ẹni yẹn. Nínú ọ̀rọ̀ ni agbára wà. Nítorí ẹ̀ lẹ́ máa rí pé nípa ìròyìn ìhìnrere ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń rí ìgbàlà. Bí Ọlọ́run ṣe lo Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó jáde, ṣé mo pé ọ̀rọ̀ ló fi bẹ̀rẹ̀? Nínú ọ̀rọ̀ yẹn ni ẹ̀mí tó máa ṣiṣẹ́ àti àwọn ogun ọ̀run, nínú ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn wà. Àwọn ogun ọ̀run, nígbà tí èèyàn bá sọ̀rọ̀ jáde nísìn ipe mi mo gbọ́dọ̀ dìde fún orílẹ̀-èdè mi, omi lè gbà kí àwọn Fúlàní kó máa pa àwọn èèyàn mi, so mo gbọ́dọ̀ dìde, ó ti sọ̀rọ̀ jáde. Ṣé ẹ rí àwọn ìgbà yẹn ni àwọn ogun ọ̀run máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn, wọ́n máa bá ọ̀rọ̀ yẹn ṣiṣẹ́. Ní ìsìngbà tí Ọlọ́run pe màmá wo Onítìrí jáde, ọ̀pọ̀lọpọ̀ pé iṣẹ́ wo ló ṣe, 5 million petition, gbogbo alájọ ṣe. Irọ́ ló pa. Ẹni tó bá sọ yẹn, gbogbo yín kọ́ lẹ́jọ́ ṣe. Ẹni tí Ọlọ́run pè ránṣẹ́ tó sọ ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ tó sọ jáde ni àwọn ogun ọ̀run bá ṣiṣẹ́ tẹ̀ bá mọ̀. Ọ̀rọ̀ tí ẹni ẹ sọ jáde, ó ní àwọn nínú ọ̀rọ̀ ni agbára wà. Nínú ọ̀rọ̀, ẹni tó fẹ́ ṣépè ní ìsìn, ẹni tó fẹ́ gbàdúrà, ẹni tó fẹ́ pe oríire mọ́ rẹ̀, ọ̀rọ̀ ẹnu ló máa fi sọ. So ẹni tí Ọlọ́run pè ránṣẹ́ ní ìsìn, ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ ló máa ti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ sísọ. Nínú ọ̀rọ̀ yẹn ni ẹ̀mí wà. Nínú ọ̀rọ̀ yẹn ní ìsìn ni àwọn ogun ọ̀run tó náà ti pè ránṣẹ́ yẹn, ọ̀rọ̀ yẹn wọ́n máa bá ṣiṣẹ́. Assign 10,000 petition, 10,000 people lásán assign it. Ẹ wá wò ó gbà tí obìnrin tọ́lọ̀ ń lo obìnrin, Ọlọ́run kan fẹ́ kó sọ̀rọ̀ jáde, Ọlọ́run fún ní ìmọ̀. Nǹkan tó ń jẹ́ ìmọ̀ ó lágbára ju kéèyàn mú idà àti ọ̀bẹ, ó lágbára jù lọ. Nǹkan kan ní Bàbá wa Solomon tó fi jagun, ìmọ̀, ọgbọ́n, ìmọ̀ àti òye ní King Solomon fi jagun. Kì í ṣe pa àmúdá, àmú ọkọ́ àti àdá fi jagun, no. Ọ̀rọ̀ ìmọ̀ tọ́lọ̀ ń fún, nínú ìmọ̀ ni ọ̀rọ̀ ti ń jáde. So nígbà tó lọ ń lo màmá wo Onítìrí nìsín tó pè tó fún, ó fún aláìdíà, ẹ̀yin ẹ wò bí ẹ̀mí yẹn ṣe tẹ̀lé iṣẹ́ tí Chief Sunday Igboho tó ṣe. Ẹ wò bẹ́ẹ̀ mi yẹn ṣe tẹ̀lé ọ̀rọ̀ tí ìyàwó Onítìrí sọ bó ṣe ṣe. Within 3 months, a rí 5 million petition, 5 million people. Ẹ wò, almost one year, àwa 10,000 petition, 10,000 people to sign petition, àwa tì. Just within 3 months, èèyàn 5 million or more ó sign petition. Ṣé iṣẹ́ èèyàn ni àbí iṣẹ́ Ọlọ́run? No, kì í ṣe iṣẹ́ èèyàn. Ọlọ́run ló pe èèyàn ránṣẹ́. Bí ẹ̀mí ẹ̀ ṣe tẹ̀lé Chief Sunday Igboho tó jí gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ náà lẹ̀mí yẹn náà ṣe tẹ̀lé màmá wa Chief Dúpẹ́ Abíọ́lá Onítìrí tó jí ọ̀pọ̀lọpọ̀. Ẹ wo àtìgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá kínní, ṣé ẹ mọ progress tá a ní within the period ìgbà tá a sign petition? Ẹ tó bá wà náà ẹ̀mí kó fojú ẹ̀mí wò. Rapid, rapid, rapid progress tí ó dàbí pé petition yẹn gangan ló kàn, òun ló ignite, òun ló dáná sí struggle yẹn. Ṣùgbọ́n ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ fi ojú olóore, a fẹ́ fi gúngi. Ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, nítorí pé Ọlọ́run máa ń pè èèyàn ránṣẹ́. Tọ́lọ́run máa pè èèyàn ránṣẹ́, Ọlọ́run máa ń fẹ́ kí wọ́n fi glory fún ènìyàn, èèyàn yẹn. Bí wọ́n ṣe fi glory fún Ọlọ́run, ẹ máa fi glory fún ẹni tí Ọlọ́run pè ránṣẹ́ yẹn. Ẹ lọ wo gbogbo àwọn tọ́lọ́run pè ránṣẹ́, àwọn bàbá bàbá wa, Moses, Aaron, David. Ẹ lọ wo gbogbo àwọn tó fẹ́ kọjú ìjà sí wọn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Gbogbo àwọn tó fẹ́ kọjú ìjà sí wọn, kí ni Ọlọ́run ṣe? Kí ni ó pa gbogbo wọn run. Ẹ má sọ pé kí ni obìnrin yìí ṣe, kí nǹkan tó ṣe pọ̀ o. Ẹni tí ò sínú ẹ̀mí ní oríran o. Ẹ sọ pé gbogbo alájọ sign petition, ẹjọ́ sign petition ni, ṣùgbọ́n ẹ̀mí kan lọ́lọ́run lò. Ẹ̀mí yẹn, èèyàn náà ni. Òun ló pè ránṣẹ́ pé lọ síwájú, mo fẹ́ kó ignite kínní. Obìnrin màmá wa ó parí iṣẹ́ petition tán, the next thing, ó tún ti bọ́ sí ti passport. Within few weeks, a ti debate lórí passport, a ti ṣe petition, àwọn tó máa, a ti select bí colour, a ti select kìíní. Ẹ wò, tó bá yẹ pé kìíní yẹn ń lọ ní momentum bó ṣe ń lọ yẹn, ó yẹ ká definitely, kì í ṣe rọ́. Nǹkan téèyàn bá rí lèèyàn support. Nǹkan tèmi rí, mò ń sọ síta, mò ń support. A lot of progress á ti máa wà, ṣùgbọ́n bí tí ọ̀pọ̀lọpọ̀ wa ti sọ pé wọ́n ti criticize iṣẹ́ tí ìyá yìí ṣe, tí màmá yìí ṣe, ẹ fẹ́ kó máa fa ìrẹ̀wẹ̀sì. Ẹ fẹ́ ẹ̀mí Ọlọ́run tó náà pè rán, ẹ̀mí Ọlọ́run tó náà fi ràn yẹn, ẹ̀mí tó náà pè ránṣẹ́ yẹn, ẹ fẹ́ máa block, ẹ fẹ́ máa obstruct, ẹ fẹ́ máa block ẹ̀mí yẹn láti ṣiṣẹ́. Ṣùgbọ́n mo bẹ̀ màmá wọn Onítìrí, ẹ̀yin ẹ má wo bí, ẹ má wò wọ́n. Ọlọ́run ló ń jà fún yàn. Tí Ọlọ́run bá jà fún yàn lásán, Ọlọ́run lè gbé gbogbo ayé dìde kó máa jà fún yàn. Ẹ̀yin kéèyàn má sọ̀rọ̀ fún rẹ̀. Ìjà tí Ọlọ́run, bí Ọlọ́run ṣe ń gbèjẹ̀ yàn téèyàn fi ń ja àjàjàre ni pé má sọ̀rọ̀, dákẹ́, kó máa wò wọ́n, kó wá wo iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe, bọ́nà ṣe máa gbèjẹ ìjà. Ìwọ kó máa ṣiṣẹ́ tiẹ̀ lọ, jẹ́ kí iṣẹ́ kó jẹ́ ẹlẹ́rìí fún ẹ. Iṣẹ́ tó ń ṣe, jẹ́ kó jẹ́ ẹlẹ́rìí, tó pé látìgbà tí màmá wo Onítìrí ti bẹ̀rẹ̀, àti rí ẹlẹ́rìí. Kí ni ẹlẹ́rìí? Iṣẹ́ tí wọ́n bá rí ní ẹ̀rí. 5 million petition, ẹ tó bá parọ́ pé gbogbo ala ṣe a sign, definitely ẹ̀mí èèyàn kan, ẹ̀mí kan lọ́lọ́run lò.
Ọlọ́run dẹ̀ pé àwọn ogun ọ̀run ránṣẹ́ tẹ̀lé ni pásítọ̀tì èèyàn kan ló ìyàwó Onítìrí náà ló ń ṣiṣẹ́ yẹn. Gbogbo alájọṣe, ṣùgbọ́n èèyàn kan lọ́nà máa fi ń ṣe aṣíwájú láti ìwọ darí. Ṣùgbọ́n káwa kan wá jókòó síbì kan ká máa criticize ẹni tọ́lọ́ ń pè ránṣẹ́. Ṣé mo pẹ́ ṣẹ́ yẹn ni? Ṣé mo pé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ jáde yẹn, tẹ́ ń criticize yẹn gangan, ẹ̀yin gangan lẹ́ dá gbogbo rògbòdìyàn sílẹ̀? Nítorí pé ìyá yóò jáde nígbà kan kó criticize media, kó sọ pé media bàjẹ́, media ṣe kinní kan. Ìyá yóò jáde kó sọ pé òun ò support ẹ̀hún bàbá wa, ẹ̀hún Professor Banji Akíntóyè, kó sọ pé òun ò dúró ti Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo iṣẹ́ tó ń ṣe lábẹ́, ó lè má fi hàn gbogbo, ó lè má fi hàn tán. Dandan kọ́ ni kó fi gbogbo ẹ̀ hàn. A lè sì torí pé ìyá wa ń ṣiṣẹ́ fún orílẹ̀ Yorùbá nìsín, káwọn pé gbogbo nǹkan tó ń ṣe ló gbọ́dọ̀ sọ fún wa. Òun fún rẹ̀ gbọ́dọ̀ ní free decision fún rẹ̀. Ìgbà tí mo fẹ́ pe bàbá nì, ìgbà tí màá pe bàbá nì, ìgbà tó yẹ kí n pe bàbá nì, ìgbà tí ò yẹ kí n pe bàbá nì. Tí ò bá pe bàbá, bàbá wa ò nídìí láti banújẹ́ àbí ṣe nǹkan kan pa ẹ̀. Ìrìn àjò tá a rìn, ojú kan gbogbo ẹ̀ máa para, bóyá a fẹ́ o, bóyá a kọ̀ o, ojú kan gbogbo ẹ̀ ń bọ̀ wá parapọ̀ sí. Èdè ò bá kó gbọ̀tún, kó gbòsì, kó gba ìsàlẹ̀, kó gbọ́ òkè, iwájú ọ̀nà kan ló máa tọ́ sí, ó ní orílẹ̀-èdè Yorùbá. So ẹ má jẹ́ ká dára láàmú, ká máa fi wá ẹ̀sùn tí ò yẹ ká wá sí ara wa lẹ́sẹ̀. Ìyá yóò, ìyá Onítìrí ó pè mí, Onítìrí pè mí kíní nígbà tí ò sí ìyá yìí níbẹ̀ ńkọ́? Ṣé abara àṣà àbára jẹ́ ìgbé ìyá yìí pè mí, ìyá yìí ó pè mí, ìyá yìí ṣe kíní kan yẹn ṣe kíní. Ṣùgbọ́n náà ti pè sáàrin wa. Ẹ má fi ojú olóore gúngi. Ẹ̀yin ẹ̀wọ̀n ọpẹ́ ẹjọ́ ìṣe tẹni kéèyàn má mọ̀ dá. Wọ́n pé trouble, trouble sit down, yanga go wake am, wahala e dey fine. Trouble, ìjàngbọ̀n jókòó, èèyàn wá fúnra ẹ̀ wá lọ tọ́ ìjàngbọ̀n. Ìjàngbọ̀n àti ẹni tó lọ tọ́ jàngbọ̀n, ta ló jẹ̀bi? Kì í ṣe jàngbọ̀n, ẹni tó lọ tọ́ ìjàngbọ̀n ló jẹ̀bi. Ìyàwó Onítìrí látìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, a gbọ́ kó jáde kó criticize èèyàn kankan, a gbọ́ kó bú media kankan, a gbọ́ kó sọ pé media eléyìí ṣiṣẹ́, ó sì sọ, ó sì sọ. Àwọn media kan ńbólẹ́ ti gbẹ́ ẹgbẹ́ yẹn pàdé tẹ́ fi parapọ̀ gangan? Nítorí pé ìyẹn lásán ẹ̀ṣẹ̀ ni. Tí ẹ̀yin media méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún tẹ́ bá ever parapọ̀, tẹ́ ibẹ̀ sí sọ̀rọ̀, bóyá nípa bàbá Professor Banji Akíntóyè ni o, bóyá nípa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ni o, bóyá nípa màmá wa Onítìrí ni o, bóyá nípa Professor Adéníyì Adéníran ni o, ìyẹn ti di ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ̀yin media ẹ̀ ń ṣe gọ́ọ̀mẹ̀ntì fún Yorùbá. Àti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ ti practice nepotism. Ọ̀pọ̀lọpọ̀ adé a máa bú Fúlàní, ah, Fúlàní wọ́n practice nepotism. Ẹ ṣé mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nepotism? Ó ní kéèyàn máa gbé nǹkan fún ara ilé ẹ̀, kéèyàn máa parapọ̀ pé ah, ẹ̀hún kínní tiwa ni, àwa la máa control ẹ̀. Ó bẹ̀rẹ̀ ní pé èèyàn parapọ̀, nepotism ni ẹ̀. Àwa adẹ tó pé media ni wa, adẹ ń preach pa gbogbo ìbàjẹ́. Media ò gbọ́dọ̀ ever parapọ̀ kí wọ́n debate lórí, ah, bàbá wa ẹ̀hún Professor Banji Akíntóyè ó ṣe bàjẹ́, màmá wa ó ṣe bàjẹ́, Chief Sunday Adéyẹmọ ó ṣe bàjẹ́. Ẹ gbọ́dọ̀ ever. Ọwọ́ bàbá wa ní Professor Banji Akíntóyè, ọwọ́ wọn ló wà kí wọ́n create government structure. Nǹkan tá à ń sọ nípa government structure ni níbi tí mo ti gbọ́dọ̀ sọ̀rọ̀ sí, mo ti gbọ́dọ̀ advice bàbá wa, bí advice mo ń advice àwọn bàbá wa tí wọ́n wà ní tó wà ní òkè, tó wà ní in charge creation of Yorùbá nation. Ibi tí mo ti gbọ́dọ̀ sọ̀rọ̀ sí wọn ni Mo ti gbọ́ advice wọn. Sorry to say, àní government structure, nítorí pé ẹni tó bá fẹ́ gba orílẹ̀-èdè, òun fúnra ẹ̀ á ti create orílẹ̀-èdè tó ti ń function. Gbogbo ayé lè má ti rí, ṣùgbọ́n orílẹ̀-èdè yẹn gangan already ó ti establish ẹ̀. Jésù tí ń ṣe ọ̀kan lára wa, nígbà tó rí pé àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n jọba lórí wa, kí ni Jésù ṣe? Jésù Kristi Olúwa wa, ó form government. Ṣé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Jésù Olúwa wa tí ń ṣe ọ̀kan lára wa, èèyàn dúdú ni, ọmọ Yorùbá ni, ọmọ Júdà ni, ẹ̀yà Júdà làwọn ọmọ Yorùbá. Àwọn wo ló jọba lórí wa nígbà tí Jésù wà ní tó wà láyé? Àwọn òyìnbó náà ló jọba lórí wa. Kí Jésù wá ṣe? Jésù create government structure. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ látòrí 12 apostles. From 12 apostles, ó bẹ̀rẹ̀, ó di 5,000 disciples. From 5,000 disciples, ó lẹ́rí the kingdom of Christian tẹ́rí lọ́jọ́ tòní. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Ṣé gọ́ọ̀mẹ̀ntì yẹn sódò àbí òdò? Gọ́ọ̀mẹ̀ntì yẹn máa dúró títí ayérayé tí Jésù máa fi padà wá. Àwọn orílẹ̀-èdè àjòjì Jésù máa parun, torí pé àwọn ló yí ẹ̀sìn yẹn. Wọ́n yí ẹ̀sìn tí Jésù gbé sílẹ̀, kì í ṣe ẹ̀sìn òyìnbó kọ́ ló. Àwọn òyìnbó ń ṣe ìran Ísírẹ́lì àtàwọn tó wà ní Israel lọ́jọ́ tó ní o, wọ́n ń ṣe ìran Israel, imposters ni wọ́n. Wọ́n jalè ilẹ̀ ní. Ẹ lọ Book of Ezekiel chapter 36. Jésù padà bọ̀ wá láti wá ṣèdájọ́ wọn fún gbogbo nǹkan tí wọ́n ṣe. Èèyàn dúdú Jésù Kristi, from the tribe of Judah, Yorùbá àti Yehuda, Yorùbá, Judah, Yehuda, orúkọ kan náà ní gbogbo ẹ̀. Land of Judah wọ́n pe West Africa tẹ́lẹ̀. Ẹ lọ wádìí, ẹ lọ wá history yín. Land of Judah dèní, ẹ lọ sí Benin, ibì kan wà tó ń pè ní, wọ́n yìí ń pè ní ẹ̀hún ibi tó wọ́n preserve ẹ̀ ní Benin Republic, tó ń pè ní Judah. Wọ́n yìí celebrate feast, wọ́n yìí celebrate feast Judah dèní ní Benin Republic. Land of Judah wọ́n pè gbogbo West Africa tẹ́lẹ̀. Judah yìí náà ni wọ́n ó ní Yorùbá, ó ní àwọn òyìnbó ńgbà tó bẹ̀rẹ̀ sí translate, tó bẹ̀rẹ̀ sí yí ọ̀rọ̀, translate ọ̀rọ̀, ó ní wọ́n sọ ní Yorùbá. Yorùbá, Yehuda, Judah, ẹ gbọ́, is the same. Jésù Kristi, ẹ̀yà Judah ni, ẹ̀yà Yorùbá. Kí ló ṣe nígbà tí àwọn òyìnbó tí wọ́n jọba lórí wa nígbà táwa lórílẹ̀‐èdè Israel? Ó create government structure. Government structure wo làwọn ọmọ Yorùbá ní nìsín? By now, kì í ṣe rọ́rọ́, even gan Nàìjíríà gan, wọ́n ti sọ pé ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa ẹ wo ọ̀rẹ́ ni wọ́n ti ń sọ, wọ́n ti ẹ̀ ti ń ṣèjọba lọ. Ṣùgbọ́n a ní government structure náà, a ṣe à ń plan fún rally. Ṣé ó yẹ ká máa ní ìsìn, ó yẹ ká máa wá pé wọ́n ń plan fún rally nígbà tí government structure ti wà? Bí bàbá wa Professor Akintoye ṣe wà, ó yẹ kó ti ní government structure débi pé kí àwọn kan tó sọ pé wọ́n fẹ́ lọ rí bàbá, wọ́n máa ti gba ọ̀dọ̀ èèyàn bíi 50, wọ́n á ti gbà kọjá. Ṣùgbọ́n ní ìsìn, àwọn èèyàn kan kàn gbéra láti Nàìjíríà àbí Canada àbí kí wọ́n bá wọn fẹ́ lọ rí bàbá. Bàbá ò mọ intention wọn, bàbá ò mọ irú ẹ̀mí tí wọ́n gbé wá, bàbá ò mọ plan wọn, bàbá kan máa gbà wọn mọ́ra bẹ́ẹ̀. Risk nìyẹn, ìyẹn ń ṣe government. Tí wọ́n bá fẹ́ mú bàbá lọ, wọ́n lè mú bàbá lọ ńbẹ̀. Ọlọ́run jẹ́ kí wọ́n mú wọn lọ. Ẹ̀mí tí wọ́n gbé wá ń kọ́, ẹ̀mí èjì, ẹ̀mí gbogbo ẹ̀ tó fẹ́ dàlú bàbá. Struggle yìí, ẹ mọ̀ pé kì í ṣe Yorùbá, kì í ṣe àwọn orílẹ̀-èdè àjòjì ti àwọn ìjà wọn ló le jù nínú struggle tá a wà yìí. Àwọn tó kó yín lẹ́rú, àwọn náà ló jọba lórí wa ńgbà tá a wà lórílẹ̀-èdè Israẹli ká tó kó ń bẹ́ẹ̀. Àwọn náà ló lọ jalè ilẹ̀ yẹn lọ́jọ́ tòní. Àwọn náà ló tún wá tó wá kó wa lẹ́rú. Ẹni tó kóyàn lẹ́rú, òun fẹ́ kí ẹrú tó kó, kò fẹ́ tú wọn sílẹ̀. Ṣùgbọ́n nítorí pé ọmọ Yorùbá, àwa ìyá Júdà, Ọlọ́run ti promise pé nígbà ìkẹyìn òun máa tú wa sílẹ̀ lóko ẹrú. Títorí ẹ̀ la ṣe ráàánú gbà tá tí Ọlọ́run fi gbé Yorùbá Nation dìde.
Ọlọ́run tó kún fẹ́ dá ìkólọ Zion, àwa ni wọ́n pè ní ọmọ Zion. Ẹ lọ wá, nítorí ẹni ìtàn yín ṣe pàtàkì. Àìmọ̀tàn ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó yìwà lóko ẹrú. Ìwọ tó bá tí ìmọ̀tàn ẹ, ó yìwà lóko ẹrú. Ẹ̀yin ni ọmọ Ísírẹ́lì, ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Tó o bá mọ̀, wàá yìí máa gba òyìnbó, Chinese, India, gbogbo wàá yìí máa gbà wọ́n bí olórí fún ara ẹ̀. Ọlọ́run dẹ̀ sọ pé mo dá yín láti jẹ́ olórí fún gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run pé I have chosen you as a peculiar people unto myself. Ó pé above all the nations of the world. Ọlọ́run ò dá gbogbo èèyàn equally, ṣùgbọ́n náà sọ pé àwọn ọmọ Israẹli, àwọn ọmọ Juda, ẹ̀yà Juda, òun dá wa yàtọ̀. Àwọn orílẹ̀-èdè àjòjì, ẹni tó bá wà lójú ẹ̀mí, ó mọ ogun burúkú, ogun burúkú tó bá ń jà lé. Ṣẹ́ẹ̀rọ wí wọ́n kó wa lẹ́rú, wọ́n gbadé lórí àwọn ọba wa, wọ́n sọ fún yín pé àwọn ti gba ìjọba ayé lọ́wọ́ yín nìyẹn. Wọ́n gba àwọn àga táwọn ọba fi ń jókòó, wọ́n sọ fún yín pé àwọn ti gba ìjókòó ọba lọ́wọ́ yín. Wọ́n sọ fún yín pé àwọn ti di ọba fún yín. Mí nìkan tó sọ fún yín nìyẹn. Ṣé irú èèyàn ní ìsúnmọ́ afẹ́kẹ́ free lóko ẹrú? Ọwọ́ wọn ló wà ní gbogbo nǹkan tó ń lọ yìí. Nítorí ẹni gbogbo group tẹ́ sọ pé dá sílẹ̀, ọwọ́ wọn wà ní so many groups. Media tẹ́ dá sílẹ̀, ọwọ́ wọn wà ní so many media. Nítorí ẹni nísìn, any media a máa sọ, ó máa di suspect tó bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pọ̀ ọmọ Yorùbá kan láì dáa, bóyá kékeré ló, bóyá ó contribute kékeré ni o, kò contribute kékeré ni o, media platform yẹn máa di suspect, a máa sanction yẹn ni. Wá dẹ̀ ń bẹ bàbá, bàbá, ẹ create government structure. A fẹ́ wo ẹ̀hún Yorùbá ti ní ara owó tá ń dà yìí, àwọn kan ti wà nípa agric, ẹ̀hún economy ti ń lọ, a ti create àwọn companies kan tó ti ń generate owó. A lè Yorùbá lè generate owó fún rẹ̀ nípa pé a create company. Kì í ṣe pé gbogbo gbà a fẹ́ ẹ donate, ẹ donate. Ṣe bẹ́ẹ̀ èèyàn ló create business tó ń generate owó. Structure wo làwọn ọmọ Yorùbá ní tá fi ń create, tá fi ń generate owó? Àwa la ní ilẹ̀ Yorùbá nìsín, ilẹ̀ lọ rẹpẹtẹ. Within 3 months, a ní owó láti kọ́ company tó ń ṣe aṣọ, company tó ń ṣe bàtà, company tó ń ṣe léyìí. Jésù sọ pé the kingdom is within you. Kí la ń fi gbogbo owó tá ń kójọ ẹgbẹ́ a fi ń ṣe? Ṣé mo pé nípa owó àti nǹkan tí yẹn ti ṣe sílẹ̀ yẹn fi ń gba ìjọba ẹ̀ ní kíákíá ni? Nípa owó téèyàn ní lọ́wọ́ àti nǹkan téèyàn ti ṣe sílẹ̀ yẹn fi ń gba ìjọba ní kíákíá. Ẹ ti ní sí, àwa fúnra wa ti ní sí. Kò sẹ́ni tó lè sọ ẹ ká má create security unit fúnra wa lórílẹ̀‐èdè Yorùbá. Wọ́n gbébọn, wọ́n gbébọn. Ẹ lè bẹ̀rẹ̀ látòrí pé wọ́n ti ẹ̀ gbébọn. Ẹ create security, gbogbo street, Yorùbá people ló ń, gbogbo àwọn ọmọ Yorùbá ló ń ṣọ́ gbogbo ẹ̀. Ẹ àwọn orílẹ̀-èdè àjòjì ò ní ráyè wọlé. Àwọn wọlé agbẹ́dìde yìí sìn, gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó yẹ pé wọ́n wà nílùú wa láti jalè wa ni. Àwọn kan wà tó ń jalè epo, àwọn kan wà tó ń jalè gold, àwọn kan tó ń wà ń jalè àlùmọ́nì. Bá a ṣe wà ní ìsọ yẹ kí Yorùbá Nation ti ní police security tó lọ ń police wọn, tó ń dúró tì wọ́n lọ́rùn. Tá a bá dúró tì wọ́n lọ́rùn, wọ́n máa fi kiri wa sílẹ̀. Wọ́n fẹ́, wọ́n kọ̀. Gbogbo àwọn ọba tí wọ́n sọ pé wọ́n fẹ́ join wa, á dúró tì wọ́n lọ́rùn pẹ̀lú well well formidable structure, Yorùbá government structure. Wọ́n fẹ́, wọ́n kọ̀, wọ́n máa tẹ̀lé wa ní. Orílẹ̀-èdè Yorùbá kì í ṣe fún ọba kan, kì í ṣe fún ọba. Orílẹ̀-èdè Yorùbá wà fún gbogbo ọmọ Yorùbá. A dẹ̀ gbọ́dọ̀ create structure tó máa monitor ọba. Tí ò bá sí check and balance, government yẹn máa crumble. Check and balance gbọ́dọ̀ wà. Bàbá gbọ́dọ̀ create government structure kí wọ́n gbé wá. Kì í ṣe pé bàbá ló máa yàn wọ́n fúnra wọn. Bí màmá wo ní tìrí strategy tó lò, Tá a fi sign petition, strategy tó lò tá a fi sign fún passport, kí bàbá gbé strategy yẹn dìde, kó yan àwọn structure, àwọn èèyàn tó máa wà ní each position, ministry of kìnìkan, ministry of kìnìkan, ministry of kìnìkan, ká debate wọn ní orí online, ká dẹ̀ choose wọn online. Bí ìyàwó ní ti ṣe sọ, wọ́n fún wọn ní ọjọ́ wípé àwọn èèyàn tá a gbé síta ní fún ministry eléyìí, ministry eléyìí, ministry eléyìí, ká dẹ̀ choose wọn, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ lọ. Already Yorùbá Nation, the government is there already. Ní ìsìn tá a bá bẹ̀rẹ̀ Yorùbá, tá a bá sọ pé agba a declare ní ìsìn, a ṣe máa wá àwọn politician tó fẹ́, àwọn lobbyist ẹ̀, wọ́n already wọ́n ti ń lobby wọlé. Àwọn lobbyist wọ́n fẹ́ sọ, a ṣe máa politician ká ṣe máa pé èmi o, mo lówó o, máa fowó ṣe. Ìyẹn kọ́ la fẹ́ ṣe. A fẹ́ ṣe bí màmá oníṣìí ṣe ṣe. Ẹ gbé online, ẹ create website online, a máa debate online, a máa choose online, a máa ṣe everything online. Ẹ create gbogbo ministry. Check and balance gbọ́dọ̀ wà. Ẹ create ministry fún every department. Eh? Agriculture, company, economy, every commerce, everything, ẹ create ẹ ní ìsìn. Already Yorùbá Nation ti dúró nìyẹn. Ìyẹn lásán, ẹ lè láì gbébọn, láì gbé anything, ẹ lè knock ìjọba Nàìjíríà kó lórílẹ̀‐èdè Yorùbá, torí pé Yorùbá ló nílẹ̀, Yorùbá ló ń ṣe everything. Ẹ ti ní company tẹ fi generate owó, ẹ ti ní agric, ẹ ti ní oúnjẹ, ẹ ti ní ìjọba ti dó nìyẹn. Ṣùgbọ́n kò sí, à ń kígbe structure, structure, structure. Ní ìsìn àwa akọjú, à ń kọjú sí èèyàn kan, màmá Onítìrí ẹ tí ẹ ro ìgbà míì tí ó bá tiẹ̀ yẹ pé obìnrin ó ṣe ẹsẹ̀ gbẹ́mbì kan, ẹlòmíà ó yẹ kẹ́ ẹ lò ó pé ẹ wà ẹ̀hún nǹkan tóbìnrin máa contribute sí struggle yìí láti ìgbà tó ti dé, kì í máa ṣe kékeré. Ẹ máa tiẹ̀ fojú, ẹ̀yẹn máa fojú fo àṣìṣe yẹn, ṣùgbọ́n kò tiẹ̀ wá sí àṣìṣe tí àrípa obìnrin tẹ̀bẹ̀ sí sọ̀rọ̀ kò pé bàbá, ó pé bàbá, kò sí bàbá. Ṣé ẹ̀yin media, kí ló kàn yín media, àbí kí ló kàn èèyàn kan? Ọwọ́ bàbá nìyẹn wà. Bàbá fún ẹ, bàbá ló máa create government structure. Gbogbo kí ni à ń pe bàbá, pé bàbá, ìyẹn máa kó bẹ́ẹ̀. Bàbá kọ́ ló máa take care government Yorùbá. Àwọn government tá a ní nílẹ̀ ló máa create ẹ̀. So kò ní sí ìyá Onítìrí pè mí, ìyá Onítìrí ó pè mí nígbà tí ì ṣe family, kì í ṣe family affair. Láti bàbá wa títí di ọmọ ẹ̀yìn ní check and balance máa wà. Bàbá wa ṣe, bàbá wa ṣe dáadáa, wọn ṣe dáadáa, check and balance máa wà. Ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bí, ó ṣe dáadáa, kò ṣe dáadáa, check and balance máa wà. Tí government structure bá ti wà, check and balance ti wà. Ẹ wá ẹ for no reason, àwọn àwa ń wẹ̀sùn sí èèyàn tí yóò ṣe aláìṣẹ̀, èèyàn tó yẹ pé deni màá sọ fún yín pé 5 million petition ló pilot wa. Òun ló ní ó dàbí ọkọ̀ téèyàn jókòó sí tó yẹ kó lọ at a fast speed, vroom. 5 million petition dàbí ọkọ̀ kan. Wọ́n gbé 5 million people, wọ́n gbé wọn sínú ọkọ̀. Ẹ mọ bóyá máa rí kó wọ́n lọ pé ọkọ̀ yẹn, ẹ̀hún 5 million people yẹn, wọ́n wá ya jáde. Òun nìkan tá a yìí ń lòdì ní tá a gbọ́ pé a lè dúró lẹ́nu wíwá pé a ní Yorùbá Nation ti dúró sẹ̀, 5 million people ti sign. Ẹ̀yin kan sọ̀rọ̀ nípa lárí, a nídìí lọ́ọ̀yà, a nídìí ẹ̀ nídìí lọ́ọ̀yà. Ìjọba wo ló fẹ́ ya wèrè tó máa sọ pé òun máa consider 1 million people as terrorists? Ẹ ronú jinlẹ̀ náà. Èyí even kankan yẹn, 50,000 lásán jáde, ìjọba ló máa sọ pé àwọn 50,000 yẹn terrorist ni wọn, àbí àwọn 50,000 yẹn, ẹ lọ arrest gbogbo wọn. Tí wọ́n bá ṣe, automatically wọ́n ti declare orílẹ̀-èdè Yorùbá. Gbogbo yẹn ló yẹ kẹ́ ẹ fọkàn sí. Tí Yorùbá bá jáde fúrálì lọ́jọ́ tòní, tí ìjọba kíjọba bá gbé o, tó bá gbé ẹsẹ̀kẹsẹ̀, automatically Yorùbá Nation ti dúró. Ọba òkè mọ bó ṣe ń ṣiṣẹ́ ẹ. Ọlọ́gbà mi, Ọlọ́run máa sún ẹlòmíì kan gidi.
Ẹ tẹ́ pé orílẹ̀-èdè Yorùbá yẹn gbún, ó máa dúró lójijì. Tó bá dán wò ẹ tó yẹ pé àwọn ọmọ Yorùbá jáde peacefully, a ṣe nǹkan ká àjà, àkógun, a ní nǹkan ogun, àwọn orí àwọn èèyàn kan wá declare ìgbà ẹ lọ gbógun tiwọn, Yorùbá nation is total automatically established. So ẹ jọ, ẹ̀yin media, ẹ̀ ń ṣe gọ́ọ̀mẹ̀ntì Yorùbá, you are there to mediate, to bring peace, kẹ́ ẹ pẹ̀tù sínú àwọn èèyàn, kẹ́ ẹ múnú àwọn èèyàn dùn. Ìyá Onítìrí tẹ́ bó ṣe ń sọ̀rọ̀, ẹ rò bí ẹ̀mí Ọlọ́run lẹ́rí yẹn. Ẹ gbọ́ nǹkan tọ́rọ̀ Ọlọ́run sọ ni. Ọlọ́run sọ pé ìbùkún ni fún àwọn tó mú ìròyìn ìyìn rere wá. Ìbùkún ni fún wọn ẹni tó mú ìròyìn ìyìn rere. Ẹ lè máa sọ pé obìnrin yìí, ó ń sọ kíní kan kíní kan. Obìnrin yìí pẹ̀tù sínú àwọn ọmọ Yorùbá ìfún gan, ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ó ní bó ṣe pẹ̀tù sínú àwọn ọmọ Yorùbá táwọn sínú àwọn ọmọ Yorùbá, kàkà kí ẹ̀hún ẹni tó ẹlòmíì tó ti fẹ́ ronú kú, tó sọ pé báwo ló ṣe fẹ́ ṣègbésí ayé òun, ó máa gbọ́rọ̀ tí ìyàwó Onítìrí ń sọ, inú ẹ̀ máa yọ. Àwọn pé ó kú mà tún wà. Ìfún wọn kó jẹ́ pé bóyá ebi máa pa lọ́la, ṣùgbọ́n máa sọ pé ó kú mà tún wà. Ẹgbọ́n gbogbo lẹ́nu obìnrin, ẹ wo bó ṣe tẹ́ gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mídíà, number one, kò sẹ́ni tó ń bá yẹn àbára wa jà. Yorùbá, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan ṣe pàtàkì. Ọmọ Yorùbá ò gbọ́dọ̀ bọ́mọ Yorùbá jà. Ẹ fi àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, àṣírí kan lẹ gbọ́dọ̀ mọ̀. Àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, wọ́n ti da ẹ̀mí èdì sí àárín wa. Ẹ̀mí èdì nínú ẹni ẹ̀mí kẹ má gbọ́ra yín yé, nínú ẹni ẹ̀mí kẹ má bára yín jà, nínú ẹni ẹ̀mí kẹ fẹ́ ṣe nǹkan kọ́ má jẹ́ kẹ rójú ṣe. Àwọn ló wà ń di gbogbo ẹ̀ pátápátá, unseen hands. Àwọn èèyàn tẹ́ ẹ̀ rí, wọ́n lè control ilé ayé láì ṣe pé wọ́n control gbogbo orílẹ̀-èdè. Ọgbọ́n tó dẹ̀ ń lò ní pé wọ́n ti ní agent, wọ́n ní agent láàrin Yorùbá, láàrin media groups, láàrin everything. So láti ṣe check and balance nísìnyí, bàbá wa Professor Banji Akintoye, I need the government structure. Àwọn wo ló take care media kínní? Wọn ò gbọ́dọ̀ sínú media. Àwọn tó máa monitor ẹni tó bá ti lọ sọ̀rọ̀ pọ̀ èèyàn, tó criticize èèyàn tí ò ṣẹ́, tí ò mọ, ò ní proof. Tó bá béèrè pé, "Do you have proof?" Ẹ mo kàn gbọ́ lórí ẹ, mo gbọ́ nǹkan tí mo gbọ́ ni mo gbọ́ ẹ ò tape kan ló tí wọ́n play, mo gbọ́ bí yẹn ti yé sọ̀rọ̀, inú dẹ̀ bí mi. Automatically sanction tó bá ṣerú ẹ̀. Ipò gbọ́ tape kan, ìyá Onítìrí sọ̀rọ̀ báyìí. Bàbá wa Professor Banji, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀lé ọba wa Jésù Kristi, ẹ̀yà Júdà, ọmọ Yorùbá ni. Irọ́ tó yìnbó pa fún yín ti tó, ẹ jí dìde. Ara kan tí wọ́n fi kùn yín lórun ni wọ́n sọ fún yín pé òyìnbó, Jésù òyìnbó ni. Ẹ ka Book of Revelation chapter 1 verse 14 to 15. Ẹ wo colour ẹ̀ ń bẹ̀. Wọ́n pé irun orí ẹ̀, irun orí èèyàn dúdú, colour ara ẹ̀ wọ́n pé brown as if born in a foreign. Wọ́n pé èèyàn tó dúdú kírákírá. Ẹ̀yà Júdà, ọmọ Yorùbá, àwa ní ẹ̀yà Júdà, Yorùbá, Yehuda, Júdà, ìkan náà ni. Ẹ jẹ́ ká lo structure tó fún wa. Jésù sọ pé ẹ gbé àgbélébùú mi. Ó ń sọ fún wa pé ẹ wo bí mo ṣe ṣe o. Tẹ bá fẹ́ túra yín sílẹ̀ lóko ẹrú, ara bí tẹ ara kan tẹ́yìn náà máa ṣe tó pé àwọn Europeans náà ló kó alẹ́ rú, àwọn náà ló wá colonize wa gbà yẹn. So Jésù fi ọ̀nà hàn. Ó create apostles, government structure, 5,000, before you know it, 3,000 disciples, 5,000. Wọ́n kàn spread káàkiri gbogbo ayé. Bí nǹkan tó ń pè ní àwọn ọmọlẹ́yìn Jésù lọ́jọ́ tòní nìyẹn. Kì í ṣe èyí táwọn òyìnbó dá sílẹ̀. Àwọn òyìnbó wa camouflage ni. Àwa la ní ẹ̀sìn Christianity. Ọmọlẹ́yìn Jésù wọ́n pè wá, ọmọlẹ́yìn olùgbàlà, ẹni tó wá gba wàhálà lóko ẹrú àwọn òyìnbó, lóko ẹrú àwọn Árábù, lóko ẹrú àwọn Chinese, lóko ẹrú àwọn India. Ìdílé tí wọ́n pè ní olùgbàlà, ibi tí wọ́n ti fi èdè òyìnbó Fi èdè òyìnbó tó fi confuse a lot of people nìyẹn. Olùgbàlà Ísírẹ́lì, ẹ tó wá gba àwọn ọmọ Ísírẹ́lì là kó lóko ẹrú. Ẹ jọ, government structure, unit, ministry tó máa wà in charge media, kì í ṣe two people, three people, four people, no, like 50 people, like 50 people or 30 tó wọ́n máa gbé media yẹn yẹ̀ wò, wọ́n máa deliberate lórí ẹ̀, wọ́n dẹ̀ máa, tó bá yẹ kó máa sanction ẹ̀, wọ́n máa sanction ẹ̀. Bá yẹ kó máa sọ pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ fún Yorùbá mọ́, má sọ̀rọ̀ fún Yorùbá mọ́, kẹ́ má kí media kókó má sọ̀rọ̀ fún Yorùbá mọ́. Ọlọ́run máa gbé 1,000 dìde. Ẹ kọ́ sílẹ̀. Ìwọ media tó wá pé tó bá dákẹ́ lọ́jọ́ tòní pé o ṣe ọ̀rọ̀ gbà, kọ́ sílẹ̀, 1,000 máa dìde rọ́pò ẹ̀. Media ò ṣe Yorùbá government. Ẹ pẹ̀tù ẹ nǹkan tí media ò ẹ pẹ̀tù sínú àwọn èèyàn kọ́kàn wọn yọ. Ìbùkún ni fún ẹni tó mú ìròyìn rere wá. Nǹkan tó media gangan nìyẹn, nǹkan tí Jésù pè ní gospel nìyẹn. Ọlọ́run rán àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kán jáde lọ, ó pé ẹ lọ preach ìròyìn ìyìn rere fún àwọn tí a wà lóko ẹrú, àwọn orílẹ̀-èdè àjòjì. Ẹ̀ka book of Isaiah ẹ wípé ẹ lọ kéyìnrere fáwọn tó wà lóko ẹrú, àwọn tó wà ní prison, set the captive free. Kí wọ́n fi set the captive free. Ọ̀rọ̀ ni Ọlọ́run pa àwọn tó wà nú ẹ̀wọ̀n. Ẹ̀ mọ nǹkan tó ń pè lẹ́wọ̀n. Nǹkan tí Jésù pè ní captive, ó ní ẹ̀mí burúkú táwọn orílẹ̀-èdè àjòjì fi dè yín mọ́lẹ̀. Ẹni wàá pọ̀ wọn dè mọ́lẹ̀ lọ́ ló pa o. Gbogbo Yorùbá jákèjádò, wọn ti dè wọ́n, dè wọ́n pa ni. Àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, ìbọn lásán kan wọ́n fi kó yín lẹ́rú o. Wọ́n kó gbogbo ẹ̀mí burúkú ayé àti ọ̀run wá, òní wọ́n fi de gbogbo èèyàn. Nítorí ẹ̀rẹ́ yìí pé gbogbo wa eléyìí ó máa dírẹ́sì bí òyìnbó, á sọ̀rọ̀ bí òyìnbó, á jẹun bí òyìnbó, á ṣe lé bí òyìnbó. Ẹrù bí ojú lásán ni ẹ̀mí ni gbogbo kinní yẹn tó ń ṣiṣẹ́ yẹn. Tó bá sọ fún pé à culture Yorùbá máa better ju ara culture wo, ẹlòmíà tún máa support òyìnbó ju ìran ẹ lọ, nítorí pé kí ni ẹ̀mí burúkú yẹn ti wọnú ara ẹ̀, ó ti jẹjẹkújẹ, ó ti mumukúmu ẹ̀mí òyìnbó yẹn. Ṣe tí ẹ̀mí àjòjì bá wọnú ara yẹn, èèyàn máa gbè sẹ́yìn àjòjì yẹn ju ìran ẹ̀ lọ. Bó ṣe wù achievement tó wù kí orílẹ̀-èdè àjòjì kó ní, ẹ gbọ́dọ̀ support ẹ̀. Ọlọ́run sọ pé do not envy your oppressor, do not envy your oppressor. Bó ṣe wù kó lówó tó, bó ṣe wù kí ilẹ̀ orílẹ̀-èdè ẹ̀ kó dáa tó, Ọlọ́run pé ẹ má ṣe envy ẹ̀, nítorí pé nípa ẹ̀jẹ̀ àwọn èèyàn yín ẹ̀ òun wọ́n ń lòdì ní tí wọ́n fi ń gbé gbogbo orílẹ̀-èdè wọn. Ẹ̀yin media, ẹ lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tẹ́ parapọ̀. Ìparapọ̀ yín lásán, méjì yín, mẹ́ta yín, ẹ gbọ́dọ̀ parapọ̀ kẹ́ deliberate lórí ọmọ Yorùbá. Iṣẹ́ yín pé kẹ́ kéyìn rere. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Àbá ẹnìkankan jà, Yorùbá ò gbọ́dọ̀ bára ẹ̀ jà. Ẹ lọ ẹ parapọ̀ kẹ́ ẹ pé ìyá oní ẹ̀mí advice ni o. Ẹ pé ìyá yìí oní ìyá wa oní mama ṣe Mrs. Onítìrí, ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀. Jésù ọ̀nà Jésù ara ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àwa ọmọ Ísírẹ́lì ni Jésù wá tọ́ sọ́nà. Kí ló dé tó ṣe tọ́ wá sọ́nà? Jésù mọ̀ pé àwọn orílẹ̀-èdè àjòjì ti dá ẹ̀mí òkùnkùn sáàrin wa, ẹ̀mí èdì. Kí Jésù wá ṣe? Jésù wá bírèkì àwọn shackles, àwọn ẹ̀mí burúkú yẹn tó ti wọnú ara wa yẹn, tó fi ta fi ń ṣiṣẹ́. Àwọn ọmọ wa ń ṣàgbèrè, àwọn ọmọ wa ń mọtí àmupara, àwọn ọmọ wa wọ́n di yahoo, wọ́n di everything ṣe. Nǹkan tí Jésù wá ṣe, wá bírèkì shackles yẹn, ó fẹ́ tú gbogbo ẹ̀ dànù. Ẹ̀mí ló ń ṣiṣẹ́ gbogbo kìíní yẹn. Tí ò bá sí ẹ̀mí tó ń ṣe kíní yẹn, ò lè ṣe. Ẹ̀mí tó wà nù ara ló ń ṣe gbogbo kíní yẹn. So ẹ̀mí yẹn ni Jésù fẹ́, ó fẹ́ kẹ́ ẹ bá ẹ̀ wí, ẹ̀mí yẹn wí.
Kẹ́ ní agbára, kẹ́ develop ara yín, kẹ́ ní agbára lórí àwọn ẹ̀mí, kẹ́ lè control ẹ̀, kẹ́ lè pàṣẹ. Ẹ̀mí tó máa ń fún ẹ pé dìde kó lọ́mọ tí wàá pàṣẹ fún pé ọtí kọ́ ọtí ni. Ẹ̀mí tó máa ń fún pé lọ ṣàgbèrè, wàá pàṣẹ fún pé mi ìṣàgbèrè, fi mí lẹ̀, bóyá òkò jẹ́ mi ìṣàgbèrè. Ẹ̀mí tó máa ń pé kó fọmọ ṣòwò, wàá yarí fún wa pé mi ìfọmọ ṣòwò. Nǹkan tí Jésù wá fi ọ̀nà yín yẹn, nítorí àwọn orílẹ̀-èdè ti da ẹ̀mí yẹn lù yín débi pé ìlú yín ò lè stable tẹ́ ẹ̀ bá control ẹ̀. Nítorí ẹni pé kí ẹ lè ní control lórí gbogbo ẹ̀mí yẹn, Jésù wá sí kí ó lo gospel, ọ̀rọ̀ òun náà là ń pè ní ẹ ó ní ẹ̀yin tá ń pè media, ẹ dàbí ẹ̀hún preacher. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ gbónára, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ tó máa invite ẹ̀mí òkùnkùn wọnú ènìyàn débi pé ó máa bínú wípé a máa pààyàn, máa ṣe kíní, máa fọ́gò. Nítorí pé ọ̀rọ̀ lásán lẹ sọ, ọ̀rọ̀ lèèyàn fi ń pè ẹ̀mí wọnú èèyàn. Ọ̀rọ̀ lásán àti ìṣe òun lèèyàn fi ń pè ẹ̀mí òkùnkùn wọnú ènìyàn. Èèyàn tó jókòó jẹ́jẹ́ nìsín, ó mind business ẹ̀, kò sí nǹkan tó ṣe o, èèyàn ò ṣẹ́ kò ṣẹ̀yìn, èèyàn kankan lọ sọ́dọ̀ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí sọ pé ìwọ òrìkúrí ò pé, ó bẹ̀rẹ̀ sí ẹ̀mí burúkú káàkà wá. Àwọn ẹ̀mí yẹn lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀mí yẹn kàn rí pé ẹni ìbínú, ó ti bínú, ìgbóná láti wà, á kàn wọnú ẹni á máa ṣe pé màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fẹ́ ni. Ẹni ẹ ti pé ẹ̀mí òkùnkùn wọnú ẹni yẹn. Nítorí ìwọ gbà míì, àwa media tá a bá ń ṣe nǹkan tó dáa, ẹ lọ ro jinlẹ̀ o, kì í ṣe ìgbà míì èèyàn máa rò pé nǹkan tó ń ṣe ó dáa, kò dẹ̀ nímọ̀ pé kò dáa lójú Ọlọ́run, kò dáa ojú mi ni wọ́n fi ń wò. Trouble sit down, yanga go wake am. Kí ló ń wá wàhálà? Ẹ jẹ́ kí a máa praise ara wa, ẹ jẹ́ ká máa gbé, ẹ jẹ́ ká máa ẹ má wo àṣìṣe. Ẹ jẹ́ kí bàbá wa láńbẹ̀ ní ìsìnkú create government structure. Òfin lásán, òfin ni Ọlọ́run gbé fún àwọn ọmọ Ísírẹ́lì, kò gbé ẹ̀sìn fún wa. Àwọn ọmọ Ísírẹ́lì kò fún wa. Kí ló dé Ọlọ́run ṣe fún wa religion? Nítorí pé àwọn religion, àwọn òyìnbó, àwọn orílẹ̀-èdè àjòjì ló ń lo religion bíi politics. So ńgbà tí Ọlọ́run máa fún wa ní ẹ̀sìn, kò fún wa ní religion. Ó pé ọ̀nà tí ẹ máa fi sìn mí nìyí, eléyìí ni àwọn òfin tẹ́ máa tẹ̀lé tẹ́ máa fi rí ojú rere mi. First, nífẹ̀ẹ́ Ọlọ́run ẹ pẹ̀lú ohun gbogbo tó ní. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ. Má ṣe jalè, má ṣe pààyàn, má ṣe ṣe lé, má ṣe ṣe yẹn. Òfin tọ́lọ̀ fún wa ni kò sí nǹkan tó ń jẹ́ religion. Àwa ọmọ Júdà, ọmọ Yorùbá, ọ̀kan lára ẹ̀yà 12, ibẹ̀ láti mú culture wa. Nǹkan tó ń pè culture nìyẹn. Òfin tí Ọlọ́run fún wa ní culture tó wà lára wa tí ayé fi ń wò wá, tó ń sọ pé ah, àwọn Yorùbá yìí, wọ́n yàtọ̀ gbogbo ayé. Níbo lẹ ti rí culture tí báyìí pọ́ lọ́ọ́ ló fún yín? Òfin tọ́lọ̀ fún wa yẹn ló di culture wa. Ṣùgbọ́n nígbà tó yá, a bẹ̀rẹ̀ sí ní kùnà òfin yẹn, a bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn orílẹ̀-èdè àjòjì. Àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn náà bá gba wọ́n bá gba wọlé. Ẹ̀yin tí media tẹ parapọ̀, ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run ni o, lọ́wọ́ ènìyàn èèyàn á tọrọ. Ọlọ́run ìwé mọ́ pé confess your sin to one another, confess your sins to one another. Ẹ bára yín sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ yín, kẹ́ ẹ dáríjì ara yín. Ẹ bá màmá wo Onítìrí sọ̀rọ̀, kẹ́ ẹ bẹ̀, kẹ́ ẹ pẹ̀tù sí lọ́kàn kí ẹ̀mí, nítorí pé tí ẹ̀mí Ọlọ́run bá ń jà, ó máa ń jà láti inú ènìyàn wá. Number one, tó bá ti ń jà láti inú ènìyàn wá, Ọlọ́run ẹ̀mí yẹn ni ẹ̀mí yẹn náà làwọn ogun ọ̀run bá ṣiṣẹ́ o. Ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Nǹkan tẹ́ ẹ ṣe ó wrong. Ẹ̀yin media tẹ́ pé méjì mẹ́ta tẹ́ ẹ bá parapọ̀ tó pé kì í ṣe iṣẹ́ yín nìyẹn. Iṣẹ́ tí yín ni kẹ́ mediate, kẹ́ pẹ̀tù sọ́mọ Yorùbá. Iṣẹ́ yín nìyẹn. Ẹ pẹ̀tù sọ́mọ ọmọ Yorùbá. A ti gba ìjọba yìí o, ẹ má worry, ẹ kò sí nǹkan kan. Nǹkan tí Ọlọ́run fún yín ṣe nìyẹn. Ọ̀rọ̀ tẹ́ ń sọ ní àṣẹ tí Ọlọ́run fi ń ṣiṣẹ́. Ṣùgbọ́n wọ́n tó ń dáyà jọmọ Yorùbá, ẹ̀hún ẹ̀hún jẹ́ tán bá pa yín kọ́, Wọ́n lè pa anybody níwọ̀n gbà tí ọba òkè jókòó sórí ìtẹ́. Ọmọ Ísírẹ́lì ni wá, àyànfẹ́ ni wá. Àdúrà yín àti àwẹ̀ yín lásán, ẹ nígbàgbọ́. Ẹni tí ò bá nígbàgbọ́ ló máa ń sọ pé ẹ a nídìí lọ́ọ̀yà 6, lọ́ọ̀yà 50. Níbo ni ìgbàgbọ́ ẹ wà? Ó dẹ̀ kó ń sin Ọlọ́run. Ẹ tó bá gba lọ́ọ̀yà, kí ni lọ́ọ̀yà lè ṣe fún ẹ? Àbò ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà ni. Tó bá gba lọ́ọ̀yà, kí ni lọ́ọ̀yà lè ṣe fún ẹ Nàìjíríà yìí? Bí kò jẹ́ pé Ọlọ́run dúró tíyàn, ó jà fún yàn. Wọ́n gbé kí wọ́n ṣe kí ní kan ẹ̀yẹ ní lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà ṣe? Lọ́ọ̀yà wà mí nílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jáyà. Ọlọ́run ti gba orílẹ̀-èdè fún wa. Ẹni tó bá ń jayín láyà, wọ́n fà yín sẹ́yìn nìyẹn. Ẹni tó bá ti ń jayín láyà pé lọ́ọ̀yà kan, wọ́n fà yín sẹ́yìn. Nígbà tí 50,000 people bá jáde, èèyàn mélòó fẹ́ sọ pé 50,000 people terrorist ni wọ́n àbí secessionist? Àwọn èèyàn ń béèrè fún kí ni wọ́n ní. Tó bá dẹ̀ gbégbé ìgbésẹ̀ kígbésẹ̀, automatically Yorùbá nation ti dúró. Màmá wọn ní tìrí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ yọ́nú sáwọn ọmọ yín, nítorí pé Jésù sọ pé wọ́n ṣe sí mi, wọ́n máa ṣe sí yín. Jésù sọ, òun lọ bá wa, ọba Yorùbá, ọba gbogbo ọmọ Ísírẹ́lì, ẹ̀yà wa ló ti jáde, ẹ̀yà Júdà, Yorùbá ni. Ọba wọn ṣe sí mi, wọ́n máa ṣe sẹ́yìn, wọ́n máa ṣe sí yín. Ọgbẹ́ ṣùgbọ́n ẹ má fojú wò, nítorí pé agbára tí ibi tí agbára wà ní kéèyàn lè control ìwà burúkú tí ayé wù síyàn, ibẹ̀ lágbára wà. Níbẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ti ń jà. Ọlọ́run sọ pé màá gbẹ̀san, ọgbẹ́ ṣùgbọ́n wọ ó sọ pé fi ẹ̀san lẹ̀ fún mi, ọgbẹ́ má jà, ọgbẹ́ ṣùgbọ́n òun á gbẹ̀san. Ọlọ́run pé kò sí bóyá fẹ́ jẹ́, òun máa gbẹ̀san lára àwọn ọ̀tá wa. Ọ̀tá wa ọmọ Ísírẹ́lì ni o, àwọn olọ́tá wa, òyìnbó, Chinese, India, gbogbo wọn ló kó wa lẹ́rú. Ọgbọ́n máa gbẹ̀san ṣáà ni. Bẹ́ẹ̀ náà láàrin wa náà, ó sọ pé ká má gbẹ̀san fúnra wa, ẹ fìjà lẹ̀ fún ìjà. Ẹni bá dẹ̀ ti fìjà jẹ́lẹ̀ fọlọ́run jà, Ọlọ́run o, ẹni ẹ̀kan ló máa gbàdúrà fọ́tà ipò Olúwa dáríjì. So Jésù wọn ṣe sí wọn máa ṣe sí yín. Màmá wọn ní tìrì, àdúrà ní kẹ́ máa gbà fáwọn ọmọ yín. Ní pé gbogbo Yorùbá ní ìsìn wọn ti dọmọ yín, àdúrà ní kẹ́ máa gbà fún wọn. Agbára tọ́lọ́ ń gbé wọ Deborah, ó ti gbé wọ yìí. Ajagun ṣẹ́gun Deborah, ó ti gbé wọ̀ yìí. So ẹ má wo ọ̀dọ̀ wọn. Àdúrà kẹ́ máa gbà àṣìṣe wọn, Olúwa dáríjì àṣìṣe wọn jì wọ́n. Àdúrà táwọn bàbá bàbá àwọn akọgun tí Ọlọ́run ránṣẹ́, bàbá wa Moses, Aaron, Joshua, gbogbo wọn, àdúrà tó máa ń gbà fún alágíjù nígbà táwọn èèyàn wa bá kọjú ìjà sí wọn, Olúwa má pa wọn nù, dáríjì wọn. Àwọn ìran mi ni wọn, má pa wọn nù, dáríjì wọn. Àwọn ìran mi ni wọn, má pa wọn. Ìgbà kan Ọlọ́run lọ pé ó máa pa gbogbo wa nù. Ọlọ́run lọ pé ó máa dá Moses nìkan, ó máa dá Moses nìkan, ó máa dá Moses nìkan, ó máa dá sí ọgbẹ́ through Moses, ó máa create another nation. Moses dojúbolẹ̀ pé Olúwa jọ̀ọ́ ṣàánú, má pa àwọn ọmọ ẹ̀, má jẹ́ káwọn orílẹ̀-èdè àjòjì sọ pé tìtorí pé ó fẹ́ pa wọ́n ló ṣe kó wọn wá sí aginjù. Ìgbà yẹn a ṣẹ̀ṣẹ̀ fi oko ẹrú ti Upper Egypt, Upper Africa sílẹ̀. Àwa náà la wà ń bẹ̀. Oko ẹrú Upper Africa, Upper Egypt, Africa ni wọ́n pe gbogbo láti Egypt dé bíbá Africa gbogbo ẹ̀ òní wọ́n pe Egypt nínú Bible. Kí ni Moses ṣe? Moses dojúbolẹ̀ pé Olúwa ní o, mo mọ̀ pé o lè create orílẹ̀-èdè mi látọ̀dọ̀ mi, ṣùgbọ́n má ṣe bẹ́ẹ̀, jẹ́ kí àwọn èèyàn jẹ́ kí wọ́n rà àánú gbà. Ṣùgbọ́n kí lọ́lọ́run ṣe? Ọlọ́run lọ pé lọ́jọ́ iwájú wọ́n yìí máa lọ sóko ẹrú o. Òun ni wọ́n lọ́la fi wà lóko ẹrú. Gbogbo orílẹ̀-èdè àjòjì ní ìsìnṣẹ́ mọ́ bẹ́ẹ̀. Ara ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, Ọlọ́run sọ fún Moses sọ pé lọ́jọ́ iwájú o, Ọlọ́run lọ pé wọ́n máa jẹ̀yà yẹn ṣáá ni. Ìyà kí ni ìyà tọ́lọ́run bá fẹ́ kí fi àjẹyàn? Ọlọ́run pàṣẹ wá náà yẹn. Ọlọ́run á lo orílẹ̀-èdè àjòjì pẹ́ lọ́kọ́ wọn lẹ́rú. Ọlọ́run dà wá kó lórí ilẹ̀ Israẹli, ibẹ̀ migration ti bẹ̀rẹ̀. Gbogbo orílẹ̀-èdè Israẹli, Ọlọ́run á lo àwọn Europeans, wọ́n wá, wọ́n invade wa. Àwọn ló jẹ́ ká sá wá sí West Africa, tá a bẹ̀rẹ̀ sí create new countries. Àwọn náà ló tún wá second time, wọ́n tún wá kó alẹ́ rú again, wọ́n tún colonize wa. Àwọn òyìnbó ni.
Àwọn ló wá, àwọn ní Roman Empire nígbà tí Jésù. Àwọn náà ní European ní ìsìn, Roman Empire, European kan náà ni wọ́n. So ẹ jọ̀ọ́ màmá wa, ẹ má bínú, ẹ dá ìjà ọmọ yín, ẹ gbàdúrà fún wọn. Jésù fún wọn ṣe sí mi, wọ́n máa ṣe sí yín. Ìwé mọ́ sọ pé confess your sin to one another, kí ìjọba tẹ́ bèrè fún ìkólè tètè wà establish. Nítorí pé Ọlọ́run ló kó òun create ní òun fẹ́ create ìjọba Israeli, ìjọba àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Israeli, òun fẹ́ create ìjọba tuntun fún wa. Ìjọba tuntun yẹn ní Yorùbá Nation tẹ́ ẹ rí. Ọlọ́run fẹ́ gbé dìde, ó fẹ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. So a gbọ́dọ̀ fìjà bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ wa lẹ́yìn agbèrè, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ wá bá ṣe máa dọ́gbọ́n pé gbogbo kìíní ò sí lórí ilẹ̀ wa, kí a lè padà sí glory tí Ọlọ́run tọ́lọ̀ gbélé wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ìyàwó, ẹ má bínú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́ bí ó tó wa láti kọ́ ṣe ń bẹ nísìnyí bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi lè máa ìkẹ́ mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. Ọlọ́run, gbogbo àwọn ọmọ ẹ tí wọ́n ti kọsẹ̀, tí wọ́n ti ṣẹ̀ nípa ọ̀rọ̀ sísọ, Ọlọ́run mi ò sọ pé tá a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa pé wọ́n yóò dáríjì wá, ṣàánú kó dáríjì ẹnì kọ̀ọ̀kan. Olúwa Ọlọ́run mi, àní gbogbo ẹ̀ṣẹ̀ wọn parẹ́ kò níwájú ẹ̀. Ọlọ́run mi, ẹ̀mí rẹ ti ń tọ́ni sọ́nà, gbé wọ ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ mi, kó tọ́ ẹni kó tọ́ kó tọ́ kó tọ́ kó tọ́ wa sọ́nà. Màmá wo Onítìrí, mo fi lé ẹ lọ́wọ́. Ìwọ ló gbé dìde, kì í ṣèyàn, nítorí pé kò sóhun tó ṣẹlẹ̀ láyé tí kì í ṣe pé ìwọ ló wà nídìí ẹ̀. Ọlọ́run mi, ẹ̀mí ẹ̀, idà ìṣẹ́gun ẹ̀, àwọn ogun ọ̀run, Holy Michael, Holy Gabriel, Holy Raphael rẹ̀, wọ́n dúró tì í, dúró tì ọmọ, dúró tì ilé oko, ìrìn àjò gbogbo tó jẹ́ tiẹ̀, kọ́ máa dáàbò bò ogun kógun tó lè fẹ́ dìde, àwọn ogun ọ̀run kó ṣẹ́gun. Àní ojú rere, ojú àánú, ìrànlọ́wọ́ kó máa bá pàdé níbi gbogbo. Ọlọ́run mi, àní ọmọ Ísírẹ́lì ni wá. Ìwọ ló yan Mariam, ìwọ ló yan Deborah, ìwọ ló yan àwọn màmá wa ìgbà wọn nìna. Àní Ọlọ́run mi, ó fi wọ́n sí ìwé ìrántí. Àní màmá wa Dúpẹ́ Onítìrí, fi sí ìwé ìrántí níwájú ẹ̀. Olúwa mi, fi màmá wa Dúpẹ́ Onítìrí fi sí ìwé ìrántí níwájú ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò pamọ́ kò níwájú rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ níwájú rẹ̀, ṣàánú kó dáríjì. Ọlọ́run mi, tọ́ sọ́nà. Olúwa mi, àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Professor Adéníyì Adéníran, ọ̀run kó dúró tì wọ́n. Àwọn ogun ọ̀run kó dúró tì wọ́n, kán bá wọn ṣiṣẹ́ náà ní àṣeyege àṣeyẹ. Ọlọ́run mi, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ọ̀run kán gba ètò àní orílẹ̀ ìdásílẹ̀ orílẹ̀ Yorùbá náà, kán declare orílẹ̀ Yorùbá náà. Gbogbo ìdíwọ́ ìdènà fi kókó fèrè, gbogbo ẹ̀mí ẹ̀rù tó ń bẹ nínú àwọn ọmọ ẹ, Olúwa mi, ìwé mọ́ sọ pé ọ̀rọ̀ rẹ sọ pé ò fún wa ní ẹ̀mí, ò fún wa ní ẹ̀mí ẹ̀rù bí kò ṣe ẹ̀mí agbára. Ọlọ́run, agbára àní tó ń sọ tó agbára tó ń pàṣẹ fún ẹ̀rù, àní agbára tó máa tó fi ẹ̀mí ẹ̀rù bú gbé wọ ẹnì kọ̀ọ̀kan. Olúwa mi, tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wa. Orílẹ̀-èdè Yorùbá, máa ṣe aṣíwájú alátìlẹyìn, máa ṣe aláàbò orílẹ̀-èdè Yorùbá náà. Àní ìlérí ni pé ó máa bẹ̀rẹ̀ kékeré, ó máa di àpáta tó gba gbogbo ayé. Mú ìlérí ṣẹ ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín. Oore ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run mọ́, àṣẹ Olúwa kó bà ní tí mo tọrọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì fún yín. Ẹ mọ́ra yín sí ọmọ Ísírẹ́lì, àìjẹ́ bẹ́ẹ̀ oko ẹrú lọ́pọ̀lọpọ̀ yìí wà. Oko ẹrú ní ọ̀pọ̀lọpọ̀ yìí wà. Ó wà nínú ọ̀rọ̀ Olúwa. Bàbá wa Dáfídì, kí ló sọ? Ọgbẹ́ tó ń bá gbàgbé ń pa Ísírẹ́lì, ń pa Jerúsálẹ́mù, kí ni kó ṣẹlẹ̀? Ọgbẹ́ kí ahọ́n kó lẹ̀ mọ́ ìsàlẹ̀ ẹnu. Ọgbẹ́ kí ni ahọ́n kó lẹ̀ mọ́ ìsàlẹ̀ ẹnu. Kí ni yẹn mìíní? Ó mìíní pé gbogbo àwọn nǹkan tó ń tọ̀yàn sọ́nà, òfin ìlànà tó ń tọ̀yàn sọ́nà, ó máa kú. Àwọn òfin tọ́nà fún àwọn bàbá bàbá wa tó ń tọ́ wa sọ́nà, Òfin yẹn máa kó lẹ́nu wa, àní mọ ẹni tá a jẹ́ mọ́. Kàkà ká máa kéèrè fúnra pé ṣó mọ̀ pé ìwọ ni ẹ̀yin ni ọmọ àyànfẹ́, ẹ ní lè sọ fúnra yín mọ́. Gbogbo àwọn òfin tọ́lọ́ fún yín pé àwọn òfin tó ń tọ̀yàn sọ́nà ni, gbogbo ẹ̀ ó máa fi ẹnu yín sílẹ̀. Ọgbẹ́ tó bá gbàgbé ní ìsìn, kí ló ṣẹlẹ̀ sí wa? A gbàgbé pé àwa ni ọmọ Ísírẹ́lì. A gbàgbé pé ilẹ̀ Jerusalem ó yẹ ká máa gbàdúrà fún ilẹ̀ yẹn. Jésù padà bọ̀ láti wá gbà padà fún wa. Ẹ lọ kà Book of Ezekiel chapter 35, 36. Ọgbọ́n gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó ń bẹ níbẹ̀ tó ń lọ jalè ilẹ̀ ẹ̀ tó ń lọ lọ síbẹ̀, ẹ lọ gbọ́dájọ́ wọn bẹ̀. Ẹ̀ nítorí ẹ lọ sọ pé tó ń bá dá ìkólọ Záyọ́nì padà, ilẹ̀ yẹn wà lára ìkólọ wa. Ìkólọ Záyọ́nì, ilẹ̀ Ísírẹ́lì wà lára ìkólọ wa. Ọjọ́ tó ń bá dá padà, ó máa yà wá lẹ́nu pé ẹ Ọlọ́run ló ṣe lè. A gbọ́dọ̀ rántí ilẹ̀ Ísírẹ́lì fún rẹ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ wa. A gbọ́dọ̀ máa gbàdúrà pé Olúwa, ilẹ̀ gbà padà fún wa, ilẹ̀ gbà padà fún wa, ilẹ̀ gbà padà fún wa, ká máa súre fúnlẹ̀ yẹn, nítorí pé ibẹ̀ gangan ni wọ́n bí wa, ilẹ̀ yẹn ló pọ̀ wá jáde. Ibẹ̀ ni ibẹ̀ gangan ló bí wa sí. Nítorí ẹ̀ ní mo yọ pé ilẹ̀ yẹn ń ké fún àwọn ọmọ ẹ̀, ó ń béèrè fún àwọn ọmọ ẹ̀ dé ní ilẹ̀ yẹn ń ké, ó ń béèrè fún àwọn ọmọ ẹ̀. Kí ló dé tí ilẹ̀ yẹn ní ìsìn tó yẹ pé ogun lé ní ogun lọ́la, ogun lé ní? Nítorí pé àwọn èèyàn tó wà lórí ilẹ̀ yẹn kì í ṣe àwọn ọmọ ẹ̀ ló wà ńbẹ̀. So ilẹ̀ yẹn ó gbọ́dọ̀ pọ̀ wọ́n jáde káwọn ọmọ onílẹ̀ gan kan lè wọlé wá. Ilẹ̀ Ísírẹ́lì ibẹ̀ òun ló bí wa. Tẹ́ bá rí nígbà tí bàbá wa Jacob tó ń lọ, tó ń rìnrìn àjò lọ sí ibi tó ti fẹ́yàwó, Ọlọ́run sọ pé ó lálàá ipe ibi tó ń sùn sí yẹn, ibẹ̀ ni gate of heaven, ibẹ̀ ni ilẹ̀kùn ọ̀run wà. Ilẹ̀ Israẹli ni region yẹn gangan ni region yẹn, kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n Ọlọ́run fi pamọ́ fún àwọn èèyàn. Kí ni bàbá wa ṣe? Bàbá wa Jacob ó wá ṣe pẹpẹ síbẹ̀. Ibẹ̀ gangan ni gate ọ̀run tọ́lọ́ fi tó fi táwọn angel fi descend, tó ń communicate pẹ̀lú wa. Ilẹ̀ Israel nìsín, ìdí tí ò ṣe mọ tí àwọn tí wàhálà fi wà ní pé ó ń béèrè fún àwọn ọmọ ẹ̀. So dìgbà táwọn ọmọ ẹ̀ máa fi padà, kò lè sí ìsinmi fún gbogbo àwọn tó wà lórí ilẹ̀ yẹn. Wọ́n máa Palestinians, àwọn Amalek, àwọn òyìnbó tó wọ́n máa bára wọn jà ní. Tó bá yá, Ọlọ́run máa pọ̀ wọ́n dànù. Ọlọ́run máa kó Zion, òní wọ́n ń pè ní, ó wà lára kólọ Zion. Yorùbá nation wà lára kólọ Zion. Ilẹ̀ Israel wà lára kólọ Zion. Ọlọ́run máa kó gbogbo ẹ̀, ó máa gbé gbogbo ògo pátápátá á gbé fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní claim. Àpèmọ́ra là ń pè tèmi dire. Ẹ̀yin lọ́mọ Israẹli, ó ṣe pàtàkì. Nínú heritage yín ni ògo yín wà. In your heritage is your glory. Gbogbo ògo tẹ́ jẹ́, heritage yín ló wà. Ìwọ tó bá ti mọ heritage tọ́lọ́run fún ẹ níbẹ̀rẹ̀ ayé, gbàgbé ẹ̀, ó ti sọnù. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí claim, ọmọ Israẹli ni mí, ọmọ Israẹli. Ẹ̀rù tó ń bá àwọn orílẹ̀-èdè àjòjì nìyẹn, wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ jí pẹ́yìn ní àyànfẹ́. Ẹ̀rù tó ń bá wọn nìyẹn, ṣẹ́ mọ̀ ni ó wà lára ẹrú, ó wà lára ìdí tó ń ṣe kó yín lẹ́rú, ó wà lára ìdí tó ń ṣe change gbogbo orúkọ fún yín. Gbogbo orúkọ wọ́n change gbogbo orúkọ yín, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀, wọ́n mú gbogbo ṣẹ́ mọ̀ pé ẹ̀yin gangan ni civilization. Ìbẹ̀rẹ̀ civilization, ẹ̀yin gangan ni. Ẹ̀yin ni Moses, ẹ̀yin ni Aaron, Joshua, ẹ̀yin ni David, ẹ̀yin ni Solomon. Ibi tí civilization yìí ti jáde nìyẹn. Kí ni wọ́n wá ṣe nígbà tí wọ́n invade yín? Wọ́n kó gbogbo àwọn legendary yín, gbogbo àwọn nǹkan mèremère tẹ́ ti ṣe, wọ́n kó pamọ́. Wọ́n change orúkọ, change gbogbo ẹ̀ pé kẹ́ má mọ̀ pé ẹ̀yin ọmọ àyànfẹ́. Ẹni tí ò bá mọ̀ pé òun lọ́mọ àyànfẹ́, kí ni ọmọ kan bí ọmọ kọ́mọ ló máa ṣe bí ọmọ kọ́mọ, bí bastard, bí ọmọ àlè ló ṣe máa rí. Ẹ̀yin ni ọmọ àyànfẹ́, ẹ̀yin ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní claim, ẹ bẹ̀rẹ̀ sí ní ké ìrere ẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ sí ké ìrere, ó ṣe pàtàkì. Ara ìrere ni tí Jésù sọ fún wa. Ọlọ́run Jésù pé àwọn apostles 12, ó pé mo fẹ́ rán yín níṣẹ́, ó pé iṣẹ́ tí mo rán yín, ó pé má lọ sí orílẹ̀-èdè àjòjì, ó pé go to the lost sheep of the house of Israel. Go to the lost sheep of house of Israel. Go to the lost sheep of house of Israel. Ẹ lọ báwọn tó ti gbàgbé pé àwọn ni ọmọ Israẹli, àwọn ni mo ń rán yín sí, ẹ lọ jí wọn dìde. Ó ṣe pàtàkì. Ẹ jọ, ẹ̀yin tí gbogbo àwa ta ní opportunity láti gbọ́ ètò yìí, ẹ share, àní káwọn kí ọ̀pọ̀lọpọ̀ kó lè gbọ́, nítorí pé gospel ṣe pàtàkì fáwọn èèyàn wa ní time tá a wà yìí. Inú àwọn máa ti jí dìde, àwọn ni ọmọ Israẹli. Ẹ share, ẹ subscribe ní orúkọ Kristi, kí Olúwa kó bùkún fún gbogbo wa. Ìlérí tọ́lọ̀ ti ṣe fún àwọn bàbá bàbá wa, ó ti di mímúṣẹ. Yorùbá Nation, ara ìlérí yẹn
Ó dàbọ̀. Yorùbá tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get up. Claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yorùbá tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. In your heritage lies royalty. In your heritage lies power. In your heritage lies anointing. In your heritage lies dominion. Yorùbá tribe of Judah, hear the words of prophecy. In your heritage
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa, rejoice, South Africa,
Is coming to free his people.
South America, you of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming
South Africa,
to free his people.
South America, you of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow.